Ṣíjú àánú wo ẹ̀dá, ọba títóbi jùlọ tí ò sí irú ẹ̀ kankan ní gbogbo àgbáyé. Adúpẹ́ fọlọ́run ọba, ọba tó pẹ́ tọ́ sí, ọba tí yìí tọ́ sí. Lè ní ọ̀rọ̀ mi ò ní pọ̀ fún gbogbo àwọn jàmáà tó ń wò mí, ẹ̀yin tó ń gbọ́ mi ní aago yìí. Ọlọ́run, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa ní kílẹ̀mù tí ò ní pọ̀ nípa sùúrù ìsìbèrú. Ọlọ́run sọ nípa sùúrù fún wa lénìí, ó ní ká ní sùúrù púpọ̀ fún gbogbo ohun tá à ń ṣe láyé. Ẹni tí ò bá ní sùúrù kò lè rí oore Ọlọ́run jẹ. Ẹni tí ò bá ní sùúrù kò lè rí ààbò Ọlọ́run. Ẹni tí ò bá ní sùúrù kò lè bá ìyọ́nú Ọlọ́run pàdé. Ọlọ́run ní fàyínà máa lè usúrè usúra. Ọlọ́run ní wọ́n máa ń yọ dáadáa kúrò nínú búburú, òun sì máa ń yọ búburú kúrò nínú dáadáa. Ǹjẹ́ gbogbo èyí tó bá bá èèyàn láyé lè ní, ó yẹ kó gbà. Àwọn àgbàlagbà, àwọn bàbá wa máa ń sọ pé ẹni iyì làbùkù máa ń tọ̀ káàkiri. Ọlọ́run ní jẹ́ kí àbùkù yà nínú ilé ẹ̀yìn kẹ̀kẹ́ wa o. Gbogbo èyí tẹ̀ ń gbọ́ mi, aṣọ àbùkù, aṣọ ẹ̀tẹ́, Ọlọ́run ní fi bò yín o. Ohun tí ó ba inú jẹ́ nínú oṣù àwẹ̀ tá a wà, inú oṣù Ramadan, Ọlọ́run ní jẹ́ kẹ́ pàdé rẹ̀ o. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba, ọlá Al-Qur'an Karim, ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sùúrù, sùúrù láyé. Ẹni tó bá ní sùúrù, òun ló jẹ ohun gbogbo láyé. Ẹni tó bá ní sùúrù, òun ló jèrè ohun gbogbo láyé. Ẹni tó bá ní sùúrù, òun ló lè rí tọlọ́run ṣe. Ìwọ Ọlọ́run bá buwa ń sùúrù, buwa ń sùúrù, kó ṣe wá ń sùúrù, ṣe wá ló ní sùúrù ká lè fi rere rẹ jẹ ní ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Ọlọ́run ó ròyìn sùúrù nínú Àlùkùránì, ó sọ àwọn àyà kalẹ̀ lóríṣiríṣi lórí sùúrù. Àmọ́ lè ní àwọn ọmọ ènìyàn a fẹ́ ní sùúrù láyé. Kìràkìtà wa láyé kásà ti di ohun tá a fẹ́. Kìràkìtà wa láyé ká ṣe ohun tá a fẹ́. Kìràkìtà wa láyé kásà ti dèèyàn láyé. A sì wá gbàgbé pé Ọlọ́run ló ní gbogbo ẹ̀ lọ́dọ̀. Gbogbo búburú tí ó bá èèyàn láyé, àtọwọ́ Ọlọ́run ni. Bí dáadáa náà bá bá èèyàn láyé, àtọwọ́ Ọlọ́run ni. Ọlọ́run bá àti ìwọ àtẹ̀mí wọ tó ń gbọ́ mi, ohun tó jẹ́ búburú nínú ilé ayé wa, Ọlọ́run sọ ọ́ di ìdùnnú o. Ohun tó jẹ́ ìbànújẹ́ ilé ayé wa, Ọlọ́run sọ ọ́ di ìdùnnú fún wa. Ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run bá, ọlá Al-Qur'an Karim, ọlá wàlá húlá wàlá quwwata illa billahi aliyul azim. Subhana rabbika rabbil izzati wa ma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillah. Alhamdulillah.